Òkú olówó ọdún 8, òkú òtòṣì oṣù 6, òkú ọlọ́mọ àṣe ìṣetúnṣe ni. Àwa Àṣà Yorùbá TV, àwa náà láti kalẹ̀ sí inú gbọ̀ngàn ti Zion tí ó wà ní Ọ̀kọ́ta Ìsọlọ̀, níbi tí wọ́n ti ń ṣe ayẹyẹ ìsìnkú bàbá wa Àdìgún Kàsálí, tí wọ́n jẹ́ bàbá Rẹ̀mílẹ́kún Mariam, tí gbogbo ayé mọ̀ sí Rẹ̀mílẹ́kún Ṣàtà, tí ó jẹ́ gbajúgbajà akéwì àti amúlùdùn tí gbogbo ayé nífẹ̀ẹ́ sí. Nítorí ẹ̀ ni àwa Àṣà Yorùbá òun la ṣe débí lónìí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ àwa Àṣà Yorùbá wípé abólòdè fẹ́ lójú òun ni àwa. Gbogbo ẹni tó bá ti ń ṣe nǹkan re, pàápàá jùlọ tó tún wá jẹ́ ọmọ Yorùbá tó tún gbé àṣà àti ìṣẹ̀ṣe Yorùbá lárugẹ, àwa máa ń gbìyànjú láti darapọ̀ mọ́ wọn, torí pé ẹni tó bá ti ń ṣe nǹkan re, ìbẹ̀lẹ̀ ti máa bá wa. Oríṣiríṣi àlejò òun ni Rẹ̀mílẹ́kún Ṣàǹtà ni ó ti pè sínú gbọ̀ngàn yìí lónìí láti wá bá ṣe ayẹyẹ àṣekágbá ìsìnkú bàbá wa Àdìgún Kàsálí. Lára àwọn àlejò tó ń bọ̀ níbí lónìí, àwọn náà ni bàbá wa tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, Chief Sulaimon Ayilara, tí gbogbo ayé mọ̀ sí Ajóbíewé. Wọ́n wà nínú àlejò pàtàkì tí wọ́n pè síbí lónìí. Bákan náà, Honourable Fẹ́mi Adébáyọ̀, tí gbogbo ayé mọ̀ sí Jẹ̀lílì, tó jẹ́ gbajúgbajà òṣèré orí ìtàgé tí wọ́n sì tún jẹ́ amòfin, àwọn náà ń bọ̀ níbí lónìí. Oríṣiríṣi òṣèré ló ń bọ̀ níbí lónìí. Kódà Láńkó ọmọọba Dubai àtìyàwó wọn No Network, àwọn ni wọ́n fẹ́ ṣe atọ́kùn ètò lọ́jọ́ tòní. Bákan náà, èrò pọ̀ tí wọ́n ń bọ̀ láti òkè òkun àti láti orílẹ̀-èdè wa Nàìjíríà ń bí, tí wọ́n jẹ́ ojúlùmọ̀, tí wọ́n jẹ́ èèyàn pàtàkì, torí wọ́n ní ẹ jẹ́ ká máa bára wa ṣe, èèyàn ló máa ń béèyàn ṣe tiẹ̀. Torí pé Rẹ̀mílẹ́kún Ṣàǹtà òun náà máa ń bá àwọn èèyàn ṣe, òun náà ló ṣe pé àwọn èèyàn lóríṣiríṣi láwọn ọ̀tọ̀kùlúùlú, olówó, ọba, tìjòyè láti wá bá ṣe ayẹyẹ ìkẹyìn fún bàbá tí ó dolóògbé náà. Ẹ wo, ẹ má jẹ́ kí n bọ́rọ̀ lọ́wọ́ ná, kí má bàa bòpò lọlé olóró. Ẹ jẹ́ ká wọnú gbọ̀ngàn náà ká lọ wò báwo ni ayẹyẹ náà ṣe fẹ́ lọ, gbogbo wa náà ká lè mójú wa tó. Bóyá ẹ máa bá wa ká lọ.
Disco the Pẹ̀síwọ́ndà kí wọ́n máa bọ̀ kọjá kẹ́kọ̀ọ́ fíìlì láàrin ìṣẹ́jú bíi mélòó. Ṣé èèyàn lè pe bá bọ́sọ̀ stage fún yín báyìí? Hey! Ṣé bá bọ́sọ̀ stage wúlò bí? Bá bàbá ìbá bá ní bàbá. Ẹ kọ́ la yín. Ẹ kọ́ la. Bọ̀dá ìbá yìí kọ́ la ṣá. Kò sí dáàbò wáyé, kò sí dáàbò lọ, bíi ti yí kọ́. Ọlọ́run mẹ̀sán wa o. Nítorí ẹ̀ka ti yọ dànù, á ti tán. Ẹ máa yọ, ẹ máa fi nọmọ táwọn máa bá ṣẹ̀. Mo ti gbọ́. Ee, bàbá sọ̀tẹ̀. Ẹ ò sọ̀rọ̀, bàbá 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 ṣe. Ike káwọ̀ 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 ó fi káwọ̀ má káwọ̀. Báwo ni gbogbo owó tó pa alájà ní last week o ti náà tó ìwé sí ní tiẹ̀. Àjọ wà lọ́dọ̀ ní Máyégún ni o. Nígbà tí èso òkun Fẹ́mi ìgbéraga ọ̀sùn wà pọ̀ lára ẹ̀ sí. Bàtí sọ̀rọ̀ lọ́wọ́ ní bàbá wa Fuji Commander Pẹ̀sí Wonder ni wọ́n wọlé. Ẹ bá ní pàtẹ́ fún wọn, ẹ bá pàtẹ́wọ́ fún wọn, ẹ ní báwọn kankan gan. Tá a bá ní ká sọ tó wà ní wọ́n sì ọ̀tọ̀ ní bí wọ́n ṣe rí sí. Kí ló dé tó jẹ́ ìlú mẹ́ta lè lù? Èló lè gbà? Èló lè wá gbà? Sọ́wọ́ yí ju wọn lọ. Nígbà tẹ́ ẹ sọ ti yí ìlú mẹ́jọ èèyàn kan ṣoṣo. Túndé bá lè yàn. Ó dé sà, èmi ní kẹ́ kọ́kọ́ kì í ọmọ òkú ẹjọ́ nítorí èmi sọ lẹ́nu yẹn. Fẹ́mi Adébáyọ̀ ọmọ òkú kejì. Òun Fẹ́mi ọmọ òkú yóò ní wọ́n kí ọ.
Bọ́lẹ̀ wàá kí ọ Fẹ́mi, Fẹ́mi, ah, ọmọ ìgbà o, ó dáa kéèyàn jẹ ọlọ́rẹ́bù o, ọlọ́run. Aláàjì ọlọ́kí Fẹ́mi, ọ wà kẹ́mi náà lójú ìjókòó. Mo dúpẹ́ ti tìrìtìrì dẹ́ra fún mi sàlẹ̀. Ah, bẹ́ẹ̀ ni ẹ bá ṣe ẹ̀ lórí kéèyàn fún wa. Irọ́ èmi wò pé kémi dúpẹ́ oore ni o, ẹ má gbà fún o, wà ní àwọn nípa tìrìtìrì méjì tí wọ́n wà ní tójú mi ní ẹ̀sẹ̀ sanwó wà láì ọlọ́run.
Ìyá mi ṣúra. Ẹ kú jọ́ mẹ́ta.
اللهم ربني دين إسلامي محمد نبينا إمام. Ọlásùnbọ̀ ni wọ́n náwó. Ahmed láti United Kingdom. Ọlásùnbọ̀ Ọlọ́wùrà máa fi ìkúyàwó àṣẹ o. Gbogbo wa kú lédè tí bá Kàsálí. Adigun ọmọ ogun wọlé. Ọmọ ogun kọ́rọ́ bìtì kọ́rọ́ bìtì ogun kọ́rọ́ bìtì kọ́rọ́ bìtì o. Ọlásùnbọ̀ Ọlásùnbọ̀ ọmọ bàbá. Ọlásùnbọ̀ Ọlásùnbọ̀ ọmọ bàbá. Ahmed wọ́n sọ̀tún Ọlásùnbọ̀ wọ́n sẹ́yìn. Ogun àdúgbò tí rẹ̀ nílẹ̀ kún wa bàbá.
Rural development. Níjọba tó kọjá o, Fẹ́mi ó sì bọ̀ wá bá wa ṣèjọba tuntun Ìlọrin àbí o. Àbújá ló kù tí mo fẹ́ fún ẹ lọ láìláì. Àbújá ló kù tí mo fẹ́ fún ẹ lọ láìláì lọ. Bó bá dìbò fún sẹ́nitọ̀, ó máa wọlé. Fẹ́mi mọ́ mi kàn rárá pẹ́rẹ́. Ọ̀nàrẹ́bù lórúkọ wọn. Láti ilẹ̀ wá, ọ̀nàrẹ́bù lórúkọ wa. Mr. Ọ̀nàrẹ́bù jẹ́ kájọ́jọ́. Ẹlẹ́dàá bàbá tó bí ẹ̀ lọ́mọ kò ní padà lẹ́yìn ẹ̀ láéláé. Torí pé bàbá ti ṣiṣẹ́ kan, ọmọ náà ó jèrè lọ́lá Ọlọ́wọ́n ọba. Ọmọ tó o bá bí náà á tún jèrè lọ́lá oníṣẹ́ ńlá. Ọ̀nàrẹ́bù o, Fẹ́mi Adébáyọ̀ o. Ọ̀nàrẹ́bù o, ọkọ̀ Àdùkẹ́ ọmọ Táyọ̀ o. Ọmọ bàbá ẹ o. Ìlọrin Àfọ̀njá dúdú júyọ̀. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ ló tó fún mi Ìlọrin Àfọ̀njá. Fẹ́mi Adébáyọ̀ tó fún mi Ìlọrin Àfọ̀njá o. Fẹ́mi ẹ̀sìnkú àdúró tí tìrẹ̀mí lẹ́kún. Tìrẹ̀mí já pàdé rẹ̀mí lẹ́kún. Afẹ́fẹ́ fẹ́ bí ara ìfẹ́. Àjòjò bọ́ ilé wa.
Ẹ kú dédé àsìkò yìí.
Ẹ ǹlẹ́ olóòtú.
Ẹ bó tilẹ̀ jẹ́ pé òdu ní ẹ kì í ṣàìmọ̀ olóko, ṣùgbọ́n afẹ́kẹ́ bá dárúkọ yín fún gbogbo àwọn èèyàn tí wọ́n ń wò yín báyìí.
Orúkọ mi ò yí padà, Ògúndélé Níkẹ́ Sùlẹ̀ àti gbogbo ayé mọ̀ sí Òkòtó Akéwì.
Ẹ ṣé gan, adúpẹ́. Ǹjẹ́ ẹ lè sọ fún wa kí ni nǹkan tó gbé yín débí lọ́jọ́ tèmi?
Ah, ọ̀gá mi ló ń ṣe òkú bàbá ẹ̀, kò sì sí bàbá rẹ̀, bàbá wa náà ni. Kété ẹ sọjọ́ òní láti dé, àti dé láti bí ijọ́ 5 nílẹ̀ nílùú Èkó, torí pé èèyàn dáadáa náà ni àwa bá sin bàbá rẹ̀.
Ǹjẹ́ ẹ lè bá wa dárúkọ ọ̀gá yín fún gbogbo àwọn èèyàn kan mọ ẹni tẹ́ ń sọ̀rọ̀ nípa ẹ̀?
Kàsálí Rẹ̀mílẹ́kún Mariam tí gbogbo ayé mọ̀ sí Rẹ̀mí Chanta, òun ló ń ṣe òkú bàbá ẹ̀ ní.
Ǹjẹ́ ẹ lè sọ fún wa irú èèyàn wo ni Rẹ̀mílẹ́kún Ṣàǹtà jẹ́?
Ó Rẹ̀mílẹ́kún ó jẹ́ èèyàn tí ó kó gbogbo èèyàn mọ́ra, kò fẹ́ mọ ibi tí o ti wá, kí ṣọ́ọ̀ṣì ẹ kó má wá láti ibi tí ò já mọ́ nǹkan kan, ó máa tẹ́wọ́ gbà ẹ̀ tí wọn náà bá ti rẹ́dí láti fi ara balẹ̀. Ẹ mọ̀ pé láyé yìí wọ́n ní pé ọmọọṣẹ́ tó bá ní forítì ní dọ̀gá. Gbogbo nǹkan láyé yìí, níjọ́ tá a gùn kọ́ là á kàn ọ̀run, níjọ́ tó náà bẹ̀rẹ̀ kọ́ ló di tó di yìí, ó ní faradà. So ó jẹ́ni tó kó gbogbo èèyàn mọ́ra tínú oore ẹ̀dá kìí sì bí irú èèyàn tó jẹ́ ni.
Ẹ ṣé gan. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, ẹ ní iṣẹ́ kan náà ni ẹ jọ ń ṣe. Ǹjẹ́ ẹ lè jẹ́ káwọn èèyàn gbóhùn yín láti fi kí àwọn èèyàn?
Ikú ẹlẹ́rìn mo ní ẹ̀yà wàwòrán mi, kóró tí mo rìn ní ọmọ àpèkẹ́. Ẹrù ọ̀pọ̀ níjọ́rẹ̀ mi sọ mi, bẹ́rù bá pọ̀ tán lẹ̀ ní ọ̀sán ni èmi náà nìrèsí ọmọ ẹrù tọ́pọ̀ tí ń jẹ́ káyà. Àjíjọlá mo ní ẹ máa rí mi wò bí ìran.
Dájà ń dájà ńlá àdájà, èèyàn tí ò bá lè dájà kó mọ́ ṣe dojú ta bàbá tèmi ọmọ Ajíbòǹde. Bẹ́ẹ̀ bá ti dòde Ọ̀yọ́ ilé ẹ̀ lọ béèrè ọmọ tí ń kọrin fọ́ba, èmi náà nìrèsí alára àgbà ìdá.
Ẹ ṣe àdúpẹ́. Ẹ a rí i pé ọdún ti ń parí lọ báyìí. Ẹ afẹ́kẹ́ tún bá wa fi ohun yẹn náà kẹ́ fi ṣàdúrà fún gbogbo àwọn olólùfẹ́ yín àti olólùfẹ́ Rẹ̀mí Ṣàǹtà náà.
Ikú ẹlẹ́rìn mo ní ẹ̀ mọ̀ ń gbọ́ o, torí bẹ́ẹ̀yàn ò bá fẹ́ ní kéwò ràn ní ọmọ kú ẹlẹ́rìn. Gbogbo olólùfẹ́ wa pátápátá, ẹ̀yin lámọ̀ bá wa láti mọ̀ wá, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ bá mi sàmì àṣẹ. Àbùdí ń tolókun, àbùdí ń tọ́lọ́sà, ọjà rẹ̀ bọ́dún tí ń parí lọ ẹ̀ nípa àrímọ́dún. Èmi ní kú ẹ̀rín ìrèsí alárágbá ìdààmú òfin yín kú yín pé ẹ kú ọdún o.
Ẹ ó kù tí àwa Àṣà Yorùbá TV náà káfí yẹn kásẹ̀ ẹ̀ ńlẹ̀.
Àṣà Yorùbá TV ni ẹ máa ń gbọ́, mo ní ẹ̀wà àwòrán wọn. Òdú ni wọ́n wọn kì í sá mọ̀ fún olóko. Ìyá ìkànnì tí ń gbàṣà Yorùbá lárugẹ ni. Àṣà Yorùbá ò ní parun, mo ní ẹ mọ́ bá mi sàmì ẹ̀. Torí àràbà ní bàbá ẹni, abálábà ní bàbá ẹni, abáwájú ti tó bàbá ṣe fún ni. Àṣà Yorùbá TV lógbòde, aráyé mọ̀ wò ó. Àṣà Yorùbá TV lógbòde.
Tó wù ú jẹ́ lásìkò. Tó ń wọṣọ bó ṣe wù ú. Ojoojúmọ́ tá a ṣe kébékébé o. Kò mọ́ ẹ̀rọ bí. Òdìgbà tó ní tòun bá lọ sí ìrìn àjò. Àgàgà ní Nàìjíríà wà ń bí lójú títì. Ìrònú tábàrí tó ń ṣẹlẹ̀. Ẹni tó gbéra láti Kaduna tó lóun lọ sí Ìbàdàn. Tọ́jà fọ́jì fọ́jì Ọ̀yọ́ pẹ̀lú Ìbàdàn. Tọkọ̀ dojú dé. Wọ́n wá tẹ́ni sójú títì. Kò sí kíá lọ́dọ̀ àwọn tó yẹ kó ṣiṣẹ́. Ẹni tí ò yẹ kẹ́mi ẹ̀ ń bọ́ ní kékeré. Ìgbà tí ò sẹ́ni tó bá mójútó ẹ̀mí àbọ̀. Ọlọ́run ọba akọjá òní ibẹ̀ báwa tó ń dọ̀gba wa ṣe.
Màmá, ẹ ti bímọ, ọmọ yìí ti bímọ, ẹ dẹ̀ ní masari ọmọ. Ẹ̀yin nìkan lẹ́nu owó bí pati ìṣètò. Àwọn tó kù ti jẹun, wọ́n ti mọtí yó, àdúrà yẹn ò yé wọn. Lágbára ọlọ́mọ ẹ̀ ní délé bó bu ọmọ. Tẹ́ẹ̀fì jáde láyé, ẹ̀ ní tọ́ka bí wọ́n sì ọmọ sí. Màmá, láàrin èmi àti yín, kálẹ̀ ìṣerú pati yìí lórí fíìdì, ó wá kọjú síwájú ilé yín, wọn ò pè yín sí pati yẹn. Ẹ̀yin wá ló sọ mọ́ra, ẹ wá gbọ́ ọmọ ọmọ yín dání, ẹ̀ ń ṣeré ń ta. Ẹ wá ju ọmọ sókè lẹ́ẹ̀kínní, ẹ jẹ ọmọ sókè lẹ́ẹ̀kejì, bẹ́ẹ̀ ṣe jù sókè lẹ́ẹ̀kẹta, látara bí bọ́mọ ṣeré, ìròyìn kan tún ní. Nínú ọmọ àti ìró, èwo lẹ́mú?
Ọmọ ni máa mú.
Dára ti pọ̀ báyìí, ẹ̀yà bàbá lóńgó ló ń tó abiyamọ nìyá yìí. Ẹ bá pàtẹ fún ẹ ti kékeré rí àwọn bí òǹgòló tó ẹ̀ ń tẹ̀lé lọ́nà Ìkòròdú, òǹgòló tó àbí ẹ pẹ̀lẹ́ ìyá rẹ, àwọn ìyá nù. Abiyamọ gidi mi wo ló tún wà bí? Màmá, jẹ́bẹ́ náà ti bímọ. Wọ́n lè pa abiyamọ ìnáwó wọ́n lò yẹn. Ọlọ́run ní ìyẹn ṣe politics bí ó ṣe ṣe campaign òun ní Ọ̀yọ́. Wọ́n á ti fi ka yín pé. Màmá, ọmọ yìí ra iPhone 12 Plus fún yín. Ẹ wá gbé pẹ̀lú àlùkùránì sàbúyá, ẹ fẹ́ sọ̀dá kọ́tà. Méjèèjì wá dà sínú omi, èwo lẹ́sàré mú?
Kẹrí ni màá sáré mú.
Kí lẹ pé?
Kúrẹ́ kẹrí ni màá sáré mú.
Àpàní iPhone 12 Plus. Àpà.
Bàbá lóko dàrú lẹ́sìn tó bá dàrú.
Wọ́n yẹ bẹ́ẹ̀ zero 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 zero.
Baba, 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 baba no go die unless
DJ Ola Rẹ̀mí Ṣàtà ìjọ ti yá ọ̀gá wa Alhaji Bami Besco Best Wonder ó ti yá, ó ti yá. Nkọrin lórúkọ o, nkọrin bíi tiẹ̀ nísìnyí ìmọ̀ràn ayé dáadáa o. Ẹ kí ló ń pẹ̀? Ẹ ọkọ̀ yá dọ̀sà bó sì dé lò já kọrin yẹn ládùúgbò. Àwọn tí ọ àṣẹ wèrè, àṣẹ wèrè. Irú question lórí burúkú wo nù nígbà tá a gọ̀ ní Wàsíù bí wọ́n questions àṣẹ nígbà wọn bí wọ́n gbé ká àtúnṣe APC. Ó yá báyìí o, yá Rẹ̀mí Ṣàtà àti gbogbo àwọn tí wọ́n bá wá ìjọ ti yá
Ẹṣin tó ṣíwájú ló gbà fún. Ẹṣin tó ṣíwájú ló gbà fún. Ẹ̀yin tẹ́ ń ṣètò ẹgbẹ́ fẹ́fún. Ìgbà funfun lóró mi.
DJ ẹ ẹlẹ́mu ìwọ ẹlẹ́mu tí lè fi àwọn àdáná pàtí kò pàtí mà sọ̀rọ̀ lọ báyìí o. Ìwọ ni kẹ́kọ̀ọ́ máa yẹ èéfín. Ẹ dákun bọ̀dọ̀ oníkẹ̀kẹ́ ẹ kò sí wèrè. Gbogbo wa padà ya wèrè lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ náà. Gbọ́ ọba yá fámílì oníkàlùkù wà á kú. Kí ni ṣe fi wé o? Ẹ mú kẹ́kẹ́ dà. Ẹ mú wa. Sọ́wọ́n náà ní yé èéfín. Wàhálà tí bá yọ ìpèlè ẹgbà o, ẹ ń sẹ́kọ̀ fún gidi ní o. Ṣé pé kò ní gidi tẹ́ máa ń mú un tẹ́ máa láwù. Ẹ mú ní àbókúrọ̀. Wèrè wà lẹ́kọ̀ọ́ ẹ̀mí ẹ̀mú yé èéfín. Àmọ́ ará Ìlọrin wọ̀nyí wọn ò rí rí. Òní bàbá oní bàbá tó lanú lẹ̀. O ráìsì oní kíní gbọ̀dọ̀gbọ̀dọ̀ tí wọ́n dín. Tí a bá gbé wá fún yín, ẹ má jẹ́ o. Ẹ yà burúkú gbẹ̀gẹ́ tó dé lọ́rin.
Hello.
Àwọn oní ẹni fẹ́ kọrin. Wọ́n ní Rẹ̀mí Ṣàtà ló fẹ́ jó. Ọ̀tún ní kẹ́kọ̀ọ́ wọn tó fẹ́ kọrin. Ẹ má lọ́dún eléyìí sí wa mọ́ ìkẹ́ ti ṣe. Nígbà mọ̀gbẹ́ yẹn ní fọ́ọ̀tì tẹ́ẹ̀rẹ́ sí wa. Wọ́n ní bá gbé Rẹ̀mí Ṣàtà mọ́. Kí ni wọ́n tẹ́ bá gbé wọ́n sí ọ. Bí yàrá ní màá náà ṣe ó dirun láì ṣẹ̀ṣẹ̀ kó. Bọ̀dá kábàrámà, mo lẹ́ẹ̀kì lẹ́bù tẹ́ lò. Bẹ́ẹ̀ yẹn bá jẹ gbèsè tó gbowó oṣù tí ò lọ kí ní tẹ́ lò yìí dá. Wọn ò lè mọ̀ bẹ́ẹ̀ ni. Tó o bá jẹ gbèsè bí yọ kí ní yẹn lójú jẹ́ kẹ́ rí ọ.
Ọlọ́run kò forí jàdí mú tó lọ sáájò ọ̀run rere.
Ẹ kú dédé àsìkò yìí o.
Àwa nìyẹn, bàbá mi.
Ẹ jọ abẹ́kẹ́ bá wa dárúkọ yín fún gbogbo àwọn èèyàn tí wọ́n ń gbọ́ yín báyìí, tí wọ́n sì ń wò yín jákèjádò àgbáńlá ayé.
Orúkọ mi ni Alhaji Idris Okoya, tí gbogbo èèyàn mọ̀ sí Aloris. Mo jẹ́ gẹ́gẹ́ bí alákòóso iléeṣẹ́ Rẹ̀mí Chanta Entertainment, níbi ẹ̀ta tí ń gbé àṣà Yorùbá lárugẹ ní ètò pé ká mú òwe àti ewì láti fi pe orúkọ àwọn baba ńlá wa padà sáyé, àwọn èyí tí gbogbo àwọn èèyàn ti rò pé wọn ò rántí mọ́. Jákèjádò ní gbogbo àgbáńlá ayé la ti ń ṣe bẹ́ẹ̀.
Ẹ ṣé gan-an, a dúpẹ́ lọ́wọ́ yín. Ǹjẹ́ ẹ lè sọ fún wa kí ni pàtàkì nǹkan tó dé tí a fi kérò jọ lọ́jọ́ tèmi báyìí?
Èní là ń ṣe ọjọ́ òkú àṣẹ̀yìndé bàbá Rẹ̀mí Chanta tó jẹ́ bàbá wa Kàsálí. So òkú yẹn la wá ṣe lọ́jọ́ tèmi, tá dẹ̀ rí àwọn oríṣiríṣi àwọn èèyàn tó wá bá wa ṣàjọyọ̀ ẹ̀. Láàrin bẹ́ẹ̀ láti rí àwọn onítíátà, àwọn akéwì bíi tiwa àtàwọn èèyàn jàǹkànjàǹkàn kan tó yẹ pé orúkọ wọn gan mi ò tiẹ̀ ẹ̀sọ́ ìpalẹ̀ bá wọn pàdé ní bíbá yìí lónìí. Ẹ ṣé gan.
A rí pé lóòótọ́ àwọn èèyàn pọ̀, a ti ń lọ sóde lóríṣiríṣi, ṣùgbọ́n irú tèmi yàtọ̀. Kí ni Rẹ̀mí Ṣàǹtà lò tí ẹ fi kérò jọba ẹ̀?
Ah, orí ni o. Orí títí kinní kan fi ṣorí yàtọ̀ sí tàmẹ̀dó fi ṣorí o. Alóríṣiríṣi akéwì, but tí Rẹ̀mí Chanta, Ọlọ́run ló yé tó fi gbogbo iṣẹ́ yìí rọ̀ àwa lọ́rùn, torí a ti ń ba bọ̀ ń sìn, ó ti tó bí ọjọ́ ọdún gbọ́n ọdún díẹ̀. A dẹ̀ dúpẹ́ fọ́lọ́run pé ó tì wá lẹ́yìn, ó lè gbèrú àwọn èèyàn jàǹkànjàǹkàn dìde. Tá a bá fi lè rí bàbá wa Jóbíewé lórí ìjókòó bí ta rí, ta tún wá rí bí Fẹ́mi Adébáyọ̀ àtàwọn èèyàn kọ̀ọ̀kan ńláńlá bẹ́ẹ̀ tó wá sórí fún ọ̀dọ̀ party Rẹ̀mí Chanta. Ah, alhamdulillahi, a dúpẹ́ fọ́lọ́run, ẹ ṣé gan.
Ẹ wá fẹ́ kí ẹ dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn tó wá síbí lórúkọ Rẹ̀mí Ṣàǹtà.
Gẹ́gẹ́ bí alákòóso iléeṣẹ́ Rẹ̀mí Chanta, mo fẹ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo èèyàn tó fi ìfẹ́ hàn láti fi ilé wọn lẹ̀ àti ọ̀nà wọn tó wá bá wa ṣe àjọyọ̀ yìí. Àdúrà tiwa ni pé ilé wọn ò ní bàjẹ́, ọ̀nà tí wọn ò ní dàrú. Ẹ ṣé gan, àárín máa rí kan re bára wa ṣe. Àdúpẹ́ fún yín, ẹ ṣé gan.
Ẹ kú dédé àsìkò.
Àwa nìyẹn.
Ẹ jọ̀wọ́, a fẹ́ ká bá wa dárúkọ yín fún gbogbo àwọn èèyàn tí wọ́n ń gbọ́ yín, tó ń wò yín báyìí.
Orúkọ mi ni Olórí Ayaba Dèjì Doherty, Bímpé Doherty.
Ẹ ṣé, àdúpẹ́. Ǹjẹ́ ẹ lè sọ fún wa kí ni nǹkan tó gbé yín débí lónìí?
Òkú bàbá Rẹ̀mí Chanta ni mo wá.
Ẹ kí lẹ lè sọ fún wa nípa Rẹ̀mí Ṣàǹtà tẹ́ torí ẹ̀ wá bí lónìí?
Ah, ẹni oníwà tútù ni, ọmọ tó dẹ̀ nítẹríba fágbà ni, ọmọ tó ṣe é bá lò, ọmọ short òkìkí ọmọ láàrin àwùjọ ọmọ ni.
Ẹ ṣé gan. Èèyàn máa ń lọ sóde mi tí ẹ máa wò pé, ah, báwo ni bí ìṣe rí? Ah, ibi ò fẹ́ dàbí ẹni kó fẹ́ ṣe o. Ẹ báwo ni bí ìṣe rí lónìí? Báwo lẹ ṣe rí?
Ah, mo ti ń lọ fún burial o, bẹ̀tẹ̀ yìí it's well organized. Wọ́n ṣe lóté lóté ní wọ́n tó dáadáa bó ṣe yẹ kó rí.
Ẹ ṣé, àdúpẹ́.
Wọ́n mọ nǹkan títí kọ̀ọ̀rọ̀ títí kọ̀ọ̀rọ̀ títí. Owó wa. Ìròyìn mọ̀kú ní ọmọ wíṣẹ̀. Ògùn nílé wọn máa jẹ́ kára ògùn ní ìkọ́lẹ̀ wọn sì máa mú jẹ. Àjọbí ewé bàbá ọmọ ló ń jẹ́ òwò bàbá rẹ̀ mi lẹ́kùn. Ògùn gbọ́dọ̀ gbọ́dọ̀ kò sí igi lọ́mú. Àjọbí òye kì í ṣe lé ògùn. Báyọ̀ alágbẹ̀dẹ̀ rẹ̀ mẹ́ẹ̀mú ni. Bàbá ọmọ ló ń jọjọ́ olúwa tó rẹ̀ mí lẹ́kún. Ọmọ tá a bá ti yí mẹ́fà.
Àṣà Yorùbá TV, ètò tó ń gbàṣà Yorùbá lárugẹ.